Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run tún sàmì,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run tún sàmì,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Oníjẹ̀jẹ̀ ẹ̀tọ́ tí ó máa bò ní ọmọlẹ́bí, ọmọlẹ́bí, ṣùgbọ́n, ṣùgbọ́n, ṣùgbọ́n. Láti oníbí oníbí sọ pé bísí mi láì mo ti dé, mo ti dé. Àwọn ti láti lọ́sọ̀wọ́ ẹ̀. Oníbí sí mi láì mo ti dé, mo ti dé. Lọ́sọ̀wọ́ ẹ̀. Láti oníbí tí wọ́n tó ń sọ̀rọ̀ gbọ̀ngàn. Oníbí sọ pé àlàó mọ́ àmì, àlàó mọ́ àmì. Èrò bá mi kọ́lé ní méjì, bá mi kí dé bí pé àlàó mọ́ àmì, àlàó mọ́ àmì. Oníṣẹ́ ìjọba nítorí àwọn ìtura pé àlàó mọ́ àmì. Àlàó mọ́ àmì. Láti ṣàdúrà láìlá ìlànà òfòló ìjọba ìjọba jẹ́ láìlá ìlànà òfòló. Èrò bá mi kí bí ọdún ọmọdé bá jọ. Ọmọdé bá jọ súnmọ́ mi níbi ìtẹ̀lẹ̀ ló ń sọ wẹ̀. Adébánjọ máa tó ń bí mò ń. Adébánjọ láìlá ìlànà òfòló ìjọba ìjọba jẹ́ àìlá ìlànà òfòló. Yorùbá mi kí fẹ́mi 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 ló ń sọ owó. Yorùbá ti kù látọjọ́ tó ti kọ́ fẹ́mi. Ojú àpẹẹrẹ ó ní sọ pé ó ṣe ọ̀pọ̀ owó tó mi jẹ́. Ó yá ṣẹ́wó súnmọ́ rí. Adébàjọ́ kó wá sanwó ìfẹ́ mi ló ń sanwó ẹ̀. Ìyọ̀nà àti ìfún tí mo rí. Fẹ́mi ló ń gbóká. Adébàjọ́ sanwó ẹ̀. Ó ní ó ṣe ọ̀lọ́run owó tí mi jẹ́. Èrò bá mi kí ló bá jọ sọ́mi rí. Ṣẹ́wó wá sanwó ẹ̀. Ìgbà kan lọ́wọ́ sọ̀rọ̀ mọ́tò. Fẹ́mi ló sanwó láti fàdé ní méjì débi pé. Orí ìgbà kan làwọn máa ń jọ jẹ́ kù. Ó ní kò fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Kò fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Fẹ́rẹ̀ wá orí ìgbà kan, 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 ìgbà kan. Orí adé bíi pé lónìí, ẹ ò tí ì rí ìkankan o, ẹ ò tí ì rí.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.